Ṣùgbọ́n kó tó di wá wá dogun, òun ló mú mi bọ́ta láti kàn ṣe ìkìlọ̀ fún àáfàá sákèsákè. Àáfàá yẹn, ẹnu ẹ̀ pupa rororo báyìí bí ẹnu sálámọ́ kòkòrò ṣúgà yẹn. Mi rí bí ẹni tó ní làákàyè rárá ni kì í jẹ́ ń fẹ́ fún lésì. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ òmùgọ̀ nígbà míì, ẹ gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé òun gọ̀, kó bàa lè kọ́ṣán ara ẹ̀. Tó tàbá ṣíwèrè lápọ̀ gbájú lójú àwọn dìdìrín tán bá jọ ń ṣe wọléwọ̀de, ẹ̀rù ò ní bà wọ́n wípé ẹni ó lè gbá àmà. Àáfàá sákésáké, bàbá ṣe àwọn fídíò kan ní prógrámù kan, wọ́n wá sọ àwọn ọ̀rọ̀ kan nínú analysis yẹn. Wọ́n sọ̀rọ̀ nípa pé RMQK pé ó sì sàn ju àdó lílò lọ, wípé èé ṣe tí àwọn èèyàn ò dìde sí ọ̀rọ̀ oní àdó bí wọ́n ṣe fọ́ bọ́ta lórí ọ̀rọ̀ RMQK, nítorí pé a rí pé RMQK ní tó ṣe, ó fi gbàyàn kan là ní ìwòsàn ló ṣe. Tó bá wá níbì kan àbíbì kejì tí kò gbà wà islamica tó, ó ní bẹ́ẹ̀ ṣe máa handle ẹ̀ amicably and presentably, tẹ máa caution ẹ̀, ok, mú nǹkan báyìí kúrò, fi nǹkan báyìí sí. Tó bá jẹ́ wípé Islam yìí ni gbogbo wa jọ ń propagate, torí onítọ̀hún náà fi pé ọ̀ ó lè jẹ́ misconceptions, bóyá àṣìgbọ́ àbáṣìsọ látẹnu tiẹ̀ gan, àbí pé bóyá ẹ ṣì gbọ́, blogging dẹ̀ pọ̀ gan, ó lè jẹ́ wọ́n gé àwọn ọ̀rọ̀ míì tó yẹ pé wọn ò mú láti ibi tí ó ti bẹ̀rẹ̀, wọ́n mú láti ibì kan, bóyá láti fi ba tí onítọ̀hún ṣe jẹ́. Allahu a'lam. Ṣe pé mo sọ pé Allahu a'lam? Ọ̀rọ̀ ni bàbá yìí wá ń yànnàná, bàbá wa gbára omi wípé ìtaari tí RMQK fi ìmọ̀ tó lóun ní ṣe, ó sàn ju tí èèyàn kan fàdó ṣe lọ, torí pé àdó yẹn wọ́n fi kó báyàn kan ni, wọ́n fi kópa lára báyàn. Ìta RMQK lóun mọ̀, ààrẹ àwọn tó fi gbàlà tó láwọn ẹlẹ́rìí nínú, láwọn tó wá gbàlà débẹ̀ tí wọ́n sì jẹ́rìí sí pé nam àwọn bá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí náà sọ. Tó bá wá jẹ́ wípé èèyàn náà gbé sínú làákàyè dáadáa, èèyàn á rí wípé ọ̀rọ̀ yìí ó lè wà sensitive lóòótọ́, ṣùgbọ́n tí èèyàn bá gbé sínú kíás, èèyàn á rí pé ọ̀rọ̀ ni o, èèyàn kan fi nǹkan kan tó lóun ní, ó fi gbàyàn láti rí pé òun tóun rí gbàlà. Èèyàn kan fa nǹkan yọ, ẹni tó lò ó fún tó kó sí lára, òun tóun rí nira. Ẹ wá bọ́ta, ẹ láwọn bàbá yín bá yín sọ̀rọ̀, wọ́n bá yín sọ̀rọ̀ oríṣiríṣi. Tó bá ti wá jẹ́ pé lábala area ìlú kan, wọ́n láwọn bàbá wa ní amọ́ sọ̀rọ̀, ṣùgbọ́n tó ń tọ̀hún bá jáde nílùú míì, kódà tó bá jẹ́ pé nǹkan tó dáa kan ló gbé dání, ẹ ní wo ohun tí ó dáa nínú ohun tó gbé dání, èyí tí ò dáa ń bẹ̀ nìkan lẹ́ẹ̀ mọ̀ pariwo. Mi sọ pé tí ò dáa ò sí lọ́dọ̀ ohun tó ń tọ̀hún gbé lẹ̀ 100% pé gbogbo bóyá gbogbo ẹ̀ ló dáa. Mi ì dẹ̀ sọ pé gbogbo ẹ̀ ní ò dáa, mi ní gbogbo ẹ̀ ló dáa, ṣùgbọ́n ẹ wò ó síra wọn táwa bá ní ṣàbòsí pé kí ni presentation ẹni, èwo ló dáa ń bí kíní, èwo ni ò dáa, ṣọ́nà kan wà tá lè gbà pé ṣàkíyèsí lórí ní tó ń ṣe, ẹ máa ṣiṣẹ́ lé lórí. Àti tó gbọ́n àti tí ò gbọ́n, kálukú wa kó bọ́ta, àtàrówóra gíní, àtàrówóra gbádá, àtẹni tó yẹ pé ọ̀rọ̀ ìyàwó rẹ̀ gan bó ṣe ń ṣe nínú ilé àtàwọn ọmọ kò tí ì yé, kálukú ṣá bọ́ta. Ẹni tí ò rójú ṣe ṣe, tí ò rí bùkátà gbọ́ náà, kálukú á ṣàfọ́n bọ́ta. Ẹni tán sì ń bá wí lọ́wọ́, òun náà ṣàfọ́n bọ́ta nígbà tí kìíní máa ń bọ̀ àṣírí. Sákésáké sákésáké rẹ ọlọ́mọdé ọ̀ dáǹdì tiẹ̀ ń pọ̀ jù. Ìgbà kan náà tó láwà nìkan ọ̀rọ̀ kan bákan pẹ̀lú láwà ní ó bọ́ta, ó ní bó ṣe jálù mí, ṣùgbọ́n mo rí ipò ọ̀ní làákàyè mi ìta sí ẹ, torí pé mo máa ń kọ́ṣọ̀n gan téèyàn bá jáde ní area àdàbíyà, torí pé ẹ̀kọ́ pọ̀ ní under àdàbíyà gan. A ní ẹ̀kọ́, a dẹ̀ máa ń rí wípé ìbáwí máa ń pọ̀ lọ́dọ̀ àwọn àgbà àfáà wa tí wọ́n máa ń kọ́ gbogbo àwa tá a bá jẹ́ àdàbíyà. Àwọn àgbà wa ti bọ́ta, wọ́n sì ti bá yín sọ̀rọ̀, wọ́n ní gbogbo àdàbíyà, ẹ mọ̀ ń tẹ́ ẹ sọ sáwọn ọ̀rọ̀ tó ń bá ń lọ ń ta yìí, ẹ mọ ẹni tẹ́ ẹ fẹ́ jálù. Ọlọ́run ní wàtákù fìtínátàn látùsí bánà lẹ́dínà zọ̀lámù minkum khasatan. Kí ló dé yìí sákẹ́sákẹ́ yìí jẹ́ ká bẹ̀rù fìtínà tó jẹ́ wípé dìdìrìn tó fa wàhálà nìkan kọ́ ni jọ̀gọ̀dìyàn á jálù lórí ní tó fẹ́ máa fà lẹ́sẹ̀ yìí, ó máa lọ padà lọ mọ́ kọ́ àwọn ibi tí kò yẹ kó kọ́ tó bá ń lọ fáfá jù. Mọ̀rìkàzíyà òun ni ẹni tí ń pín àdóká ló fọ́lù sí àdàbíyà nìwọ. Báwo ló ṣe wá kún ẹ̀? Ṣé torí project mosque náà, àwọn ọ̀dọ́ àfáà pọ̀, gbogbo wọn ń ṣe àṣeyọrí lórí mọ́síjídù wọn, wọ́n ń kọ́ mọ́ṣáláṣí, ẹlòmíì ti ṣí, ẹlòmíì ibi tán bá ṣẹ́ dé ọ̀nà ti jìn, wọn ò kọjá àyè wọn rí àgbàfín tí project wọn dẹ̀ ń lọ. Jẹ́ kó rí ẹ pé wọn náà ti ń dàgbà, o ti ń dàgbà, o kì í ṣe pé o kéré bẹ́yẹn náà. Torí ẹ ọ̀rọ̀ ẹ ó máa ń tí ó máa ń ṣe bákan lójú mi tí n bá ti rí tó kàn ń dá sáwọn ọ̀rọ̀ wípé ah ah, èjì ẹni yìí ó yẹ kó ní làákàyè jù báyìí lọ, kò yẹ kó sì wà nínú ẹrú ikú. Ọ̀ ní làákàyè rárá, sákésáké, àfàìmọ̀ kọ́ mọ́ padà dáǹdì. Àwọn àgbàfà wa ti bọ́ọ̀tà aládàbíyà, wọ́n ti kọ́ṣọ̀n gbogbo ọmọ àdàbíyà, wọ́n ní ẹmọ ń tẹ́ sọ, ẹmọ bẹ́ẹ̀ ṣe fẹ́ dá sí àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ wípé kò sóògbé yín rù. Kí ló tó fẹ́ fa wàhálà wọnú ilé? Kí ló tó fẹ́ fọwọ́ ara ẹ̀ fa wàhálà wọnú ilé? Èèyàn kan ò gbọ́n, èèyàn kan ò gbọ́n tẹ́nìkan, téèyàn kan bá jó èèyàn kan lọ, èèyàn kan ò gbọ́n téèyàn kan. Èèyàn ń gbéyàwó kan kiri láti bí 40 ọdún, Olóńtọ̀ lọ́jọ̀gbọ́n. Àwọn tó ń gbalé gan, tó ń gbalé two bedroom flat kiri gan, tó tátẹ́gùn bá fẹ́ sí wọn lára díẹ̀, wọ́n wá mọ́ sínú ṣe. Ẹ máa bá kiri, ẹ máa defend ìranù. Àmì ọ̀jọ̀gbọ́n dà níbi tó ń pín ọgbọ́n sí? Ebi wọ́n ló ń pín ọgbọ́n sákesáke. Àmì ọ̀jọ̀gbọ́n dà? Aládò ń bẹ ní Mushin, bàbá aládò fẹsẹ̀ kanlẹ̀, ẹgbẹ́ aládò wà ń bàdàn. Àwọn èèyàn ń jẹ́ ìnagijẹ aládò káàkiri. Why you always? Kí ló dé tó jẹ́ wọ sákesáke? Ló bọ́ta ń gbà yẹn náà ló sọ pé ìkìlọ̀ wọn máa lágbára omi. Ó sọ àwọn ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ àgọ̀, èdè àgọ̀, ó pọ̀ ń bẹ̀ gan. Wò wá ń bí èmi ṣe ọmọdé o, mo dẹ̀ mọ̀ pé wọn náà ìṣọmọdé. Ṣísẹ̀ tẹ̀lé òun náà ní gbogbo wa jọ máa jẹ́ síra wa. Ṣísẹ̀ tẹ̀lé náà ní kálukú àjọ jẹ́ síra wọn, àfi tẹ́ ẹ bá ń lòdù èjì yín lókù. Kí ló ń ṣẹlẹ̀ gan? Èèyàn kan gbàyàn là pẹ̀lú ìmọ̀ tó lóun ní, èèyàn kan pààyàn lára pẹ̀lú tó lóun ní, wọ́n dẹ̀ ṣe analysis lórí ẹ̀. Ó wá bọ́ta náà, ó wá bọ́ta, òun sọ̀rọ̀ gbogbo nǹkan kọ́. Min husni islamil mar'i tarkuhu ma la yanihi. Nínú pé Ìsìláàmù yẹn lálàáfíà, òun ni tí ò bá kànyàn lọ títí kí ẹ mọ̀ gbé. Ó ya ọmọ aláìlẹ́kọ̀ọ́ ni, wàláhì, ó ya ọmọ aláìlẹ́kọ̀ọ́ ni. Wọ́n ti sọ̀rọ̀, àwọn àgbààgbà ti sọ̀rọ̀ ní àdàbíyà, wọ́n ti sọ̀rọ̀ pé ẹ má dá sí ọ̀rọ̀ tó lẹ̀ yìí, ẹ má fa wàhálà wọnú ọ̀dọ̀ wa. Báwo tiẹ̀ ṣe wá jẹ́ all the time? Bàbá gbára omi pọ̀ gan o, wọ́n pọ̀ kọjá bọ́ ṣe lérò o. Ẹ má jẹun búra, wọ́n pọ̀ gan, wọ́n pọ̀ gan. Ẹ bá ti wá fìyà joyè níbì kan, ó ti wá di wípé wọ́n ti ní license to kill, license to harm, license to destroy. Àwọn ò lè wá pọ́tí lé kín yìí tí mo sọ yìí náà. Ẹni tó bá dùn kó bọ́ta, ẹni tó bá tún dùn kó bọ́ta, kó jọyìn sákésáké, kó jọyìn tí máa yẹn ń pọ̀ jù. Ó ní ìdìbáwí gidi. Ọ̀rọ̀ tí yóò yẹ kó le rárá, àwa máa fà á le. Ok, ẹni yìí ṣe nǹkan báyìí, àǹfààní ẹ̀ta rírè gbogbo ayé rí. Wọ́n dájọ́ ọkú fẹ́ nìkan pẹ̀lú agbára burúkú kan. Ẹnìkan dẹ̀ lóun ní ìmọ̀ kan láti fìgbà ẹni yẹn là. Tó bá gbé e wá fún wọn náà pé George, láàrin ọ̀rọ̀ yìí, ẹ dákun, kí ló sọ? N tó wá fún ni pé òkè, ẹja wá wò ó níbi tọ́rọ̀ dé dúró yìí, ọ̀nà wo ni kíní yìí gbà tí ò fi dáa tó fún Islam wa? Kí ni nǹkan tá à ń gbọ́ lórí ẹ̀ tó jọ bí wípé ó fẹ́ máa hálàfà ẹ̀kọ́ Islam? Ẹja àtúnṣe ká bá wí. After all, n tó bá wà wà, n tí ò sí ni ò sí, n tó bá ti ń bẹ́ńbẹ́, n tí ò bá sí ni ò sí. Ó dàbí Islamically nsìn, a nígbàgbọ́ nípa bójú ṣe ń rọ̀. Scientifically, táwọn sáyẹ́nsì náà bá tó tọwọ́ bọ̀, àwọn náà proof bójú ṣe ń rọ̀ ní sánmọ̀. Kálukú á lo ìmọ̀ tiẹ̀ láti fi sọ pé ókè, sábàbí bójú ṣe ń rọ̀ rè. Mi ò lérò pé ẹ̀ ń gbọ́ mi dáadáa. Ó wà nídìí àbòsí, yá nídìí ká máa ṣe àbòsí fúnra wa. Màá dánu dúró báyìí. Mo kàn fi ṣe ìkìlọ̀ fún sákesáke ni, nítorí pé kó mọ́ bá a dáǹdì, torí yóò dáǹdì. Ilé bàbá agbára omi tó fẹ́ mọ́ rí fín yóò bu ọ lọ́wọ́, yóò bu ọ lọ́wọ́ ni mo fi fọ́ àyà yẹn pé wàtákù fìtínátán la tusibanna alladhina zalamu minkum khassatan. Ẹ ṣe jẹ́ apáyà, ká bẹ̀rù, ká caution, ká ṣọ́ra níbi fìtínà tó jẹ́ pé tá a bá dá alẹ̀ tán, ẹni ṣàbùsí nìkan kọ́ ní ó kàn o, àtàbálẹ̀ àtàbókò. Ẹ wọ bàbá tó fẹ́ mọ rí fìn, wọ́n náà mọ̀ mọ̀kọ́ mọ̀ wọn, ó mọ mustawa wọn, n tó fẹ́ jẹ ló kàn dórí ẹrú ìyẹn ní ọmọ rí mọ́ṣáláṣí ẹ̀kọ́ wàá rí kọ́. O fẹ́ trend lórí kó lè rí mọ́ṣáláṣí kọ́, wàláì kò mí ó lè rí kọ́. Wọn náà wọ àwọn akẹgbẹ́ àtàwọn tó jùlọ díẹ̀díẹ̀ tó ń ṣàṣeyọrí mọ́síjídù wọn, wọn ṣe gbogbo nuisance yìí kó tó di pé Ọlọ́run fún wọn ṣe. Wọn náà lè rí tiẹ̀ ṣe, wọ́n forí jálé agbọ̀n. Dákun, mo kàn bẹ́ẹ̀ ni mo rọ̀ ẹ́. Ó wá lè tún jáde kó má wàá lọ àgbékalẹ̀ mi, kó má wàá lọ nírú bí tó tẹ́lẹ̀ ṣe lọ yìí. Ó lè má lọ bẹ́ẹ̀ tó o bá wùwà láìlẹ́kọ̀ọ́ tó ọ̀pọ̀nra rẹ lé, ó lè má lọ bẹ́ẹ̀ tí ó bu ẹ lọ́wọ́ gidi. Ṣùgbọ́n mi ìbá jà wá, mi ìbá wàhálà wá, mo kàn fẹ́ caution ẹni wípé ṣọ́ra fún bàbá tó ń ta sí yẹn. Ó ti ń di lemọ́lemọ́ ẹ̀. Èèyàn kì í jù wá, kì í sọ lù wá, kì í jù lù wá, kì í tàkìtì lù wá lẹ́ẹ̀kan abẹ́ méjì kó gba reply. Ó máa ti kà á fún un dáadáa kó tó di pé yóò bù lọ́wọ́. Tí gbòòrò bá wá scatter tán, ayé lè wá pariwo wípé kí ló dé, kí ló lè tó yìí? Ẹn bàbá kan gbọ́n, bàbá kan, èèyàn kan ju èèyàn kan lọ, èèyàn kan ju ta ni lọ. A ní mọ́ṣáláṣí Jímọ̀ nílé ńlá nílọrin.
Lọ béèrè ilé bàbá agbára omi wà ńlọrin tó ń kí jímọ̀ ńbẹ̀, tí program ń lọ ńbẹ̀ lóríṣiríṣi, tó ń dakọ́, tó ń rà á, tó kọ́. Aládùn gan family house náà renovate. Ṣé bá a rí gbogbo ẹ̀ ilé ń bẹ́ kọ̀tún ilé kọ̀tún Kwara lóríṣiríṣi tí gbogbo ẹ̀ kan wà káàkiri. Ẹ̀ tún tó gbúròó ọmọ pé bàbá agbára omi bá sọ̀rọ̀ síbi tó yẹ kọ́rọ̀ lọ, kì í ṣe kán lára ẹnìkan, kì í ṣe ti lára, kì í ṣe ti lára, ní tìmọ̀, ní tọ́lá, ní tìyì, ní tàpọ́nlé. Wọ́n ẹ̀yin ò dá owó ò dá nǹkan mọ̀ ni, ó fọ́nú fọ́ra ni, ó fọ́nú fọ́ra ni. Màá dánu dúró báyìí. Mo kàn fi kìlọ̀ fún àfáà sákésáké kó má bàa padà dáńdí. I don't want to be harsh on you for now, just a warning. Mo kàn kí ẹ nílọ ni, kì í ṣe pé mo sóòrọ̀ fọmọ tó bá gọ̀ bí irú ẹ̀ báwọn, ṣùgbọ́n mi láníyàn àti sáré fáyà ẹ̀. Mo kàn fún ẹ rọra mẹ́nu kò ń bẹ̀, gbójú ń bẹ̀, kò kún ẹ́. Ẹ̀ jẹ́ kọ́rọ̀ wá níbi tó bá yẹ kó ti wá. Tó ti yé, máa dánu dúró báyìí.